Ó mà ṣe o, iná ẹ̀lẹ́ńtíríìkì pa akẹ́kọ̀ọ́ iléèwé girama yìí. Inú ọ̀fọ̀ ńlá gbáà ni àwọn òbí akẹ́kọ̀ọ́ iléèwé girama kan tí wọ́n ń pè ní Government Science Secondary School tó wà lágbègbè Maitama nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa, Olóògbé Meshack Agaba wà báyìí. Ohun tó fa ìrònú ọ̀hún ni bí wáyà iná mọ̀nàmọ́ná kan tó wà nínú ọgbà iléèwé tí ọmọ wọn ń lọ ṣe ṣekú pa á lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejì ọdún yìí. Aláròye gbọ́ pé inú iléèwé náà lọmọ yìí ń gbé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Lásìkò tó fẹ́ lọ pọnmi láti tọ́jú ara rẹ̀ ni kò mọ̀ pé wáyà iná mọ̀nàmọ́ná kan wà nílẹ̀ nínú ọgbà iléèwé ọ̀hún. Lójú ẹsẹ̀ tó dásẹ̀ lé ní iná náà ti pa pátápátá. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà ní ọwọ́ yọ̀bọ̀kẹ́ táwọn aláṣẹ iléèwé ọ̀hún fi mú ọ̀rọ̀ wáyà iná náà ló ṣokùnfà ikú òjijì tó pa ọmọkùnrin yìí. Àwọn òbí rẹ̀ ní kẹ́ ẹ sì máa wò ó, wáyà iná ọ̀hún ti wà nílẹ̀ láti ọjọ́ pípẹ́, ṣùgbọ́n táwọn aláṣẹ iléèwé ọ̀hún ò ṣohunkóhun nípa ẹ̀ àfìgbà tó ṣekú pa olóògbé náà. Irọ́ tí wọ́n pa ni pé olóògbé ọ̀hún fẹ́ fo ọgbà jáde ló ṣe forí gbé wáyà iná. Wọ́n tiẹ̀ tún ti ojú òpó ẹ̀rọ ayélujára wọn táwọn òbí máa ń gbà dá sóhun tó bá ń lọ níléèwé náà pa báyìí. Wọ́n mọ̀ pé onírúurú àṣírí ìkọ̀kọ̀ tẹ́nikẹ́ni kò mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló máa tú síta, táwọn òbí sì máa faraya lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣá o, igbákejì ọ̀gá àgbà iléèwé ọ̀hún, abilékọ Dogo Suzy, ṣàlàyé pé ọ̀fọ̀ ńlá gbáà ni ikú olóògbé náà jẹ́ fáwọn, àti pé kò sóòótọ́ kankan nínú ọ̀rọ̀ táwọn òbí ń sọ pé àwọn ò gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ wáyà iná kan tó wà nínú ọgbà iléèwé náà. Abilékọ Dogo ní kò sí wáyà iná kankan tó jábọ́ sílẹ̀ nínú ọgbà iléèwé wa gẹ́gẹ́ bí àhesọ tí wọ́n ń sọ báyìí. Ohun tí màá sọ ni pé àwọn ọlọ́pàá ti ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́, mi ò sì ní sọ jù bẹ́ẹ̀ lọ lásìkò yìí. Kí àwọn aráàlú tó bá fẹ́ mọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ sọ́dọ̀ àwọn agbófinró láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá SP Joseph Adeh fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn pé lóòótọ́ làwọn ti ń ṣèwádìí nípa rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.